Ẹ káàbọ̀ padà sí ìkànnì SMC Yorùbá lórí YouTube. Nínú fídíò tí ó kọjá ni mo ti kọ́ yín bí ẹ sì lè lo darapọ̀ mọ́ Nansen Waitlist 2. Ṣùgbọ́n nínú fídíò yìí, wọ́n máa kọ́ yín bí ẹ sì lè lo Nansen website, ìyẹn ìkànnì ayélujára Nansen fún àǹfààní yín. Nansen jẹ́ irinṣẹ́ kan tí ẹ lè fi ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan bíi wallet tracking, DeFi, NFT àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Láti lè ṣe eléyìí, a ó ṣí browser wa bíi Chrome àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A ó sì lọ sí pro.nansen.ai. Lẹ́yìn tí a bá ti ṣí tán, a nílò láti login yẹn láti tẹ̀ wọlé. Gẹ́gẹ́ bí ẹ ṣe rí pé mo ti login nínú ojú òpó títèmi tí ẹ ń wò lọ́wọ́ yìí. Lẹ́yìn tí a ti wọlé tán, ìyẹn tí a login, ká rí pé wallet wa ti wà connected, ìyẹn sopọ̀ mọ́ nansen.ai yìí. Gẹ́gẹ́ bí ẹ sì ṣe rí, orí Ethereum network ni mo wà. Ẹ dẹ̀ rí gbogbo àwọn NFT tó wà lẹ́yìn abẹ́ Ethereum ló wà níbí. Gbogbo àwọn token tó wà níbẹ̀, bẹ́ẹ̀ náà ni àwọn DeFi wọn ni ẹ rí ní ẹ̀gbẹ́ yìí. Bákan náà, ẹ rí gbogbo àwọn nǹkan tí ó kó sínú níbi àwọn tí ó wà ní abẹ́ nẹ́tíwọ́ọ̀kì Ethereum. N tí a kọ́kọ́ máa ṣe ni kí a lo function kan tí a ń pè ní wallet profiler. Láti lè ṣe eléyìí, a ó wá wallet address whale tí a fẹ́ monitor, ìyẹn tí a fẹ́ salami sí wallet ẹ̀. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, mo ti fi wallet ẹni yìí sí. Ẹ sì rí pé ní 2,000 Ethereum tí ó tó bí $3 million. Tí a bá sún wá sàlẹ̀ ńbí, a ó rí irú coin tí whale tí ó ní nínú àsùnwọ̀n rẹ̀ yẹn nínú wallet ẹ̀. Eléyìí ni yóò ràn wá lọ́wọ́ láti lè mọ nǹkan tí àwọn whale, ìyẹn àwọn olówó tabua ní crypto, tí wọ́n ń rà sí wallet wọn. Èyí tí ó jẹ́ pé àwa náà lè ṣe kíni, a lè kọ́ sí wọn, ìyẹn copy wọn, kí àwa náà bá lè rí owó tabua tí ó bá di bull run. Torí ìgbà yẹn ni wọ́n máa ń rí owó jù. Nísìnyí báyìí, wọ́n ń ra oríṣiríṣi coin tí wọ́n mọ̀ yìí pé yóò padà ṣe dáadáa lọ́jọ́ iwájú, òun ni wọ́n ń rà jọ. Àwọn nǹkan tí ó wà nísàlẹ̀, kí ẹ tó lè lò wọ́n tí ẹ nílò láti jẹ́ àwọn pro user, ní àwọn tí wọ́n ti sanwó kí wọ́n tó lè lò wọ́n. A rí NFT Paradise ní, a sì ní token God kìíní bí báyìí. Eléyìí náà ẹ lè lò gẹ́gẹ́ bí a ṣe lo wallet profiler lẹ́ẹ̀kan láti lè mọ àwọn ohun tí ẹ fẹ́ mọ̀ nípa crypto project, láti lè mọ bí ó ṣe ń lọ sí nípa wọn ni ẹ lè lo òun náà fún. Nǹkan tí màá tún fẹ́ kí a gbéyẹ̀wò ní portfolio. Tí a bá tẹ portfolio yìí àti wá síbí, gẹ́gẹ́ bí ẹ ṣe rí, láti lè fi portfolio yìí track wallet tẹ̀yìn gangan, mo ṣe kọ́ yín nínú CoinGecko àti Coin Market Cap. Ẹ lè fi track ẹ̀. Ẹ rí i pé wallet ní 5,609,244. Eléyìí kì í ṣe tèmi, wallet whale tí mo track lẹ́ẹ̀kan òun ni. Èyí tún jẹ́ kan nínú àǹtí ẹ lè fi mọ nǹkan bó ṣe ń lọ sí ní orí wallet tí ẹ bá ń ṣe àgbéyẹ̀wò rẹ̀. Ẹ rí i pé ẹni yìí ó ní Ethereum, ó ní Bitcoin àtàwọn coin míì náà. Ẹ sì rí i pé wọ́n fi àwọn smart money transaction. Agbègbè kan nínú crypto ni à ń pè ní smart money community, SMC. So ó fi hàn wá bí ó ṣe ń lọ sí nípa wallet ẹni yìí, pé olówó tabua kan nínú crypto tó jẹ́ wípé ó ti ra ọ̀pọ̀lọpọ̀ crypto token tí ẹ jẹ́ pé yóò padà di owó fún ní ọjọ́ iwájú. Eléyìí ó sì tún fi hàn wá pé Ethereum network ní gbogbo ìta wò yìí. A lè mú àwọn network míì kí a tún wo irú àwọn coin tí ó ní ní abẹ́ irú network bẹ́ẹ̀. A sì tún rí transaction níbí. Transaction yìí ni yóò fi bí ẹni ṣe ń tà, bí ó ṣe ń rà sí.
ní ọjà crypto. Ẹ rí transaction history rẹ̀ rí, ìyẹn ìtàn nípa bí ẹnìyẹn ṣe ń rà tí ó ṣe ń tà sí. A tún rí àwọn nǹkan míì níbí èyí tó jẹ́ pé ẹ lè lò láti fi ṣe iṣẹ́ ìjìnlẹ̀, ìyẹn tá à ń pè ní fundamental analysis, kí ẹ tó ra coin, àbí ẹ lè fi mú fínlẹ̀ pé coin wo tiẹ̀ ní ẹ fẹ́ ẹ kẹ́ rà báyìí, nípa wíwo ohun tí àwọn olówó tabua, àwọn whale, tí wọ́n ń rà ní ọjà crypto. Eléyìí ó ràn yín lọ́wọ́ láti lè ra ohun tí àwọn olówó ń rà. A mọ̀ yí pé Yorùbá ní tí a bá rẹ́ni bá rà, ọ̀yà yìí lábọ̀rọ̀. Ohun tí àwọn olówó ń rà yìí ó fi yé wa pé wọ́n mọ nǹkan tí wọ́n ń rà, àwọn sì mọ ìdí tí wọ́n fi ń rà, wọ́n pé yóò padà di owó, torí pé wọn ò ní rà láìṣe pé bóyá wọ́n ti rí pé kíní ó ní nǹkan kan tí à ń pè ní potential, ìyẹn ni pé kó lè ṣe dáadáa ní ọjọ́ iwájú. Ẹ rí, a tún ní interface mìíràn níbí. Gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú, Nansen jẹ́ kò ṣeé má ní fún gbogbo àwọn olùta àti olùra crypto tí wọ́n bá fẹ́ ṣe iṣẹ́ ìwádìí kí wọ́n tó kó wọn lé èyíkéyìí crypto project. Ẹ rí ibi tí mo lọ yìí, kí n tó lè lò, mo nílò láti san $9 fún ọjọ́ 7. Ìyẹn ni pé mo bá fẹ́ lò láàárín ọjọ́ 7, mo ní láti san $7. Ẹ tún wo ibí. Ẹ rí oríṣiríṣi àrà, oríṣiríṣi aṣọ bí alágẹmọ òun ní ó wà ní Nansen, tó sì jẹ́ pé tí ẹ bá máa lò dáadáa, yóò ràn yín lọ́wọ́ láti lè make ìyẹn, láti lè ṣe ìpinnu tí yóò ràn yín lọ́wọ́ láti lè tayọ ní ọjà cryptocurrency. Tí a bá wá sí ibi abẹ́ entity, a ó rí oríṣiríṣi àwọn olówó tabua crypto. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, tí a bá wo Binance, ẹ rí Binance ni a mú yìí, a rí owó tí wọ́n ní ní ọjà crypto yẹn tí wọ́n tó, àti ẹ rí lókè tí Binance tó lọ́wọ́lọ́wọ́ báyìí òun ni. Ẹ rí pé kì í ṣòwò kékeré. Ẹ sì rí gbogbo àwọn oríṣiríṣi cryptocurrency tí ó wà ní àkàtà wọn, ìyẹn tí wọ́n ti rà àbí tí ó wà ní bí orí ìkànnì ìdúnàdúrà, ìyẹn exchange wọn. Ẹ rí gbogbo ẹ̀ ni wọ́n fi hàn wá lórí Nansen yìí. Ẹ wo ìlọsíwájú, kò ṣeé má ní ní Nansen 2 fún àyè tí ẹ bá fẹ́ ṣe ìpinnu tí ó ràn yín lọ́wọ́ láti tayọ ní ọjà crypto àbí tí ẹ fẹ́ jèrè tabua tí ó bá di nǹkan tí à ń pè ní bull run. Ẹ já lọ sí abala protocol. Tí a bá gbọ́ lé protocol, a rí oríṣiríṣi protocol ní abẹ́ oríṣiríṣi chain tí ó wà, oríṣiríṣi network tí ó wà. Ẹ rí gbogbo ẹ̀ ni wọ́n fi hàn wá yìí tí ó sì ràn á lọ́wọ́ èyíkéyìí tí a bá fẹ́ lò níbẹ̀ tí a ó mọ ibi tí a ti lè lò, ìyẹn èyí tí wọ́n faramọ́, ìyẹn tí wọ́n support àti èyí tí wọn ò support, ìyẹn tí wọ́n faramọ́. Tí a bá lọ sí abala research, ìyẹn ìwádìí, tí a bá gbọ́ lé, yóò gbé wa lọ sí ojú òpó mìíràn tí a ó ti rí oríṣiríṣi iṣẹ́ ìwádìí tí àwọn Nansen team, ìyẹn àwọn òṣìṣẹ́ wọn tí wọ́n ti ṣèwádìí lórí àti àbájáde, ìyẹn report, èyí tí a lè wò láti fi àbí ṣòdiwọ̀n ìpinnu wa lórí èyíkéyìí project tí a bá fẹ́ rà, èyí tí wọ́n bá ti ṣe ìwádìí lé lórí. Eléyìí yóò fún wa ní àǹfààní láti má dáwó sí igbó àtú àti láti lè rí èyí tí ó tọ́ láti lè fi owó wa rà àbí láti lè kó owó wa lé tí yóò sì padà di ọlá, di ọlà fún wa tí ó bá padà yá. Oríṣiríṣi abala ni wọ́n ti ṣèwádìí lórí. Ẹ rí DeFi wà, a rí NFT àti oríṣiríṣi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ léyìí tí a lè mú tí a ó sì ṣe ìwádìí ìjìnlẹ̀ nípa wọn kí ó tó di pé a ṣèpinnu tí a make decision lórí nǹkan tí a bá fẹ́ ṣe lórí èyíkéyìí èyí tí a bá fẹ́ kówó lé lórí rẹ̀.
Bákan náà ni a lè fi èyíkéyìí project tí a bá fẹ́ máa fi mú fúnlẹ̀ lórí, a lè fi kún orí Nansen tí a ó sì máa rí oríṣiríṣi nípa bí ó ṣe ń lọ sí ní ọjà àgbáyé. Èyí ó ràn wá lọ́wọ́ púpọ̀ láti lè mọ ìgbà tí ó yẹ kí a wọnú ọjà, ìyẹn tó yẹ kí a rà àti ìgbà tí ó yẹ kí a jáde, yẹ kí a tà. Mo nígbàgbọ́ pé fídíò yìí yóò ràn yín lọ́wọ́ láti lè ṣe ìwádìí ìjìnlẹ̀ nípa èyíkéyìí coin tí ẹ bá fẹ́ rà àbí tí ẹ bá fẹ́ mọ̀ èyíkéyìí coin tí àwọn olówó tabua tí wọ́n ń rà ní ọjà àgbáyé. Má gbàgbé pé ẹ bá wa subscribe sí orí YouTube. Bákan náà, ẹ bá wa fẹ́ràn fídíò yìí kí ẹ sì fi ìbéèrè yín ránṣẹ́ tí ẹ bá ní ìbéèrè. Ó dàbọ̀.